Padà gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Punch bó ṣe ròyìn ẹ̀ láàárọ̀ yìí, a gbọ́ pé àpẹẹrẹ ti ń farahàn wípé ètò kan eléyìí tíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà gbé kalẹ̀ láti pẹ̀sẹ̀ ilé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa, eléyìí tí wọ́n pè ní Anchor Borrowers Program, òun náà ló dé ìgbà tí wọ́n ti fi dáko, òun ni gbogbo wọn ti sá àsálà lọ́wọ́ ilé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa. Ó ṣòro fún àwọn láti sanwó òun padà torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti ya wọnú oko àwọn o, tí wọ́n sì bà oko jẹ́, tó dẹ̀ jẹ́ pé gbogbo ire táwọn nírètí pé káwọn kórè inú oko, gbogbo ẹ̀ làwọn ò lè kó. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lọ́dún 2015, òun náà nílé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa ni wọ́n gbé ètò yẹn kalẹ̀ tí wọ́n pè ní Anchor Borrowers Program, ABP. Ètò yìí náà ló jẹ́ pé wọ́n fẹ́ fi mú ìdàgbàsókè bá ètò ọ̀gbìn, ẹ̀ka ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí àwọn àgbẹ̀ kí wọ́n lè máa rí nǹkan ko, kí wọ́n sì máa rí oúnjẹ tà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n lákòókò yìí, látọ̀dọ̀ àwọn darandaran tó fi dé ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí, nǹkan ò lọ déédéé káàkiri orílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwa gbọ́ ìpè ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ tó lé ní mílíọ̀nù 3, òun náà ilé ìfowópamọ́sí àgbàlẹ̀ wa ni wọ́n sọ pé àwọn yá ní owó káàkiri Nàìjíríà, kó lè jẹ́ pé òun tá à ń kó wọlé lókè òkun, ní pàtàkì lẹ́ka tí oúnjẹ, ó rọlẹ̀ díẹ̀, kó jẹ́ pé oúnjẹ ilẹ̀ wa nìkan la máa máa ráàyè láti máa jẹ ní Nàìjíríà. Ṣùgbọ́n lákòókò yìí, ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ tó yá owó fi dáko náà ló jẹ́ pé wọ́n ti fi oko sílẹ̀ torí pé wọ́n sàsálà fún ẹ̀mí wọn ni o. Ìròyìn yẹn ó gba gbogbo ojú ìwé kejì ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ó gba gbogbo ẹ̀kọ́ ni o. Ẹmu kẹ̀kẹ́ ń bẹ̀.
Ẹ̀jẹ̀ àtọ̀ kọ́di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé 29, page 29, ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní dodomídòmí.
Mú gógó ń jẹ́.
Wọ́n ní àwọn àgbẹ̀ ọlọ́sìn ẹja eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete.
A ti wà ń bẹ̀ o.
Àti wà, àti ń bẹ́, àti ń bẹ́ ń bẹ́ o, àti ń bẹ́ ń bẹ́ tipẹ́tipẹ́, àti ń bẹ́ ń bẹ́ o.
ń bẹ́,
Kìkìdá kẹ́yìn ọkàn lọ sójú òpó Facebook, kẹ́tẹ́ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àti dòdò mídòmí Àyìnlá Ẹ̀gbá ọmọ ọ̀jẹ̀mọ̀ méjìlá wa méjèèjì.
Orí ẹ pé.
Rekete lẹ́ẹ̀ máa wà wá méjèèjì ń bẹ. Bẹ́ẹ̀ bá ṣe wá wò, ẹ like page yẹn, kẹ́ ẹ wá mọ̀ sí ẹ sí ẹ lógúnlógún, ẹ sí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bẹ́ẹ̀ bá tún ṣe sí àtẹ ẹ bá ní èyíkéyìí èròǹgbà nípa àwọn ìròyìn tá à ń kà yìí, ẹ fi síbi abẹ́ comment. Tá a kọ bá ti tó àwọn láǹfààní láti kà á. Ìròyìn tí mo mẹ́nu lélẹ̀kan, àwọn àgbẹ̀ ọlọ́sìn ẹja eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn, ní agbègbè kan tó pè ní Ọlọ́run Ṣògo, àwọn ni wọ́n ti wà nínú ìbànújẹ́ láwọn kọta wà yìí, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Dàpọ̀ Abíọ́dún àti àwọn tó nífọ̀ọ́ lé kaná nípínlẹ̀ Ògùn látàrí òjò àrọ̀rọ̀dá kan eléyìí tó rọ̀ ní àṣálẹ́ ọjọ́ àìkú Sunday mọ́júmọ́ àná ọjọ́ ajé Monday, eléyìí tó sì bà nǹkan jẹ́ ní agbègbè eléyìí tí àwọn èèyàn ọ̀hún tí wọ́n ti ń sin ẹja. Àtẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dẹ̀ ń ti ṣe alága ẹgbẹ́ àwọn ọlọ́sìn ẹja níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ọ̀gbẹ́ni Abíọ́dún Hasan, tó fi ìta tó sì buwọ́lù níbẹ̀ ló ti ṣe lálàyé pé òjò àrọ̀rọ̀dá kan òun ló bẹ̀rẹ̀ láti ọjọ́ àbámẹ́ta Sátidé àyà àjẹta yìí, tó sì rọ̀ títí títí mọ́júmọ́ Sunday, títí tó fi di àná ọjọ́ ajé Monday. Wọ́n ní òjò àrọ̀rọ̀dá yìí ó wá ba nǹkan jẹ́ mú àwọn àgbẹ̀ lọ́sìn ẹja lára tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n ní kódà àwọn ẹja lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣàdédé bẹ́ẹ̀lẹ̀ ní agbègbè ọ̀hún, eléyìí tó jẹ́ pé owó rẹ̀ ó tó mílíọ̀nù lọ́nà 100 náírà, abatẹ ₦100 million, òun ní òjò àrọ̀rọ̀dá eléyìí tó yọrí sí àgbàrá ọ̀hún ló bàjẹ́. Nígbà tí Abiodun Hasan tí ó mọ̀ wá gbẹnu àwọn àgbẹ̀ ọ̀hún kí wọ́n bójú lámèyí tó tòun ti ojú àánú wo àwọn àgbẹ̀ ọlọ́sìn ẹja ní agbègbè Ọlọ́run Ṣògo eléyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn àti ní Ìjẹ̀bú Òde. Wọ́n ní kódà ṣe ìtúrárẹ̀ tó tún ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn yìí bákan náà. Wọ́n ní òjò àrọ̀rọ̀ náà yìí máa ba nǹkan jẹ́ tó bẹ́ẹ̀ gẹ́, níbi tó ti jẹ́ pé lọ́lọ́kùn òjọ̀kan òun ni àwọn ọ̀pọ̀lọpọ̀ ilé náà ló tún fara gba, àwọn dúkìá lọ́lọ́kùn òjọ̀kan náà ló tún fara gba ní Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn lákòótá wà yìí. Wọ́n ní kódà níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde ní agbègbè Ọlọ́run Ṣògo, wọ́n ní bẹ́ẹ̀ náà ní nǹkan tó ba nǹkan jẹ́ ń bẹ̀ níbi tí òjò àrọ̀rọ̀ náà òun tó ti ṣọṣẹ́ tó bẹ́ẹ̀ gẹ́. Ojú ewé 29, page 29, ìwé ìròyìn Nàìjíríà TV òun ni ìròyìn yẹn wà. Ẹ̀jẹ̀ ń tún tọ̀ ọ́ wá sí ojú ewé 36, page 26. Wọ́n ní ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé ní ìpínlẹ̀ Ondo látàrí ìṣẹ̀lẹ̀ lẹ́yìn tó ṣẹlẹ̀ níbi tí ọmọdébìnrin kan, Kẹ́misọ́lá Ògúnníyì òun lórúkọ rẹ̀ ń jẹ́, ẹni ọdún 18, 18 years, níbi tí wọ́n ti fi kélé òfin gbé wípé ó lọ́wọ́ nínú àwọn tó ń pè fún ẹ fòpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SARS, EndSARS protest, láwọn tó ń kùnlé ìwọ́de ìfẹ̀hónúhàn. Wọ́n nígbà náà ni wọ́n fi kélé òfin gbé Kẹ́misọ́lá, tí Wọ́n sì sá mọ́ gbàgà níbi ọgbà ilé tó ń rí sí ìtúnwà ara ẹni ṣe tá a mọ̀ sí ọgbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀, Correctional Center, ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ìpínlẹ̀ Ondo yìí ló wà látìgbà náà tí wọ́n ti sá mọ́ gbàgà. Wọ́n ní àṣẹ arábìnrin yìí lóyún dòdòmídòmí. Wọ́n ní ṣùgbọ́n ọ̀sẹ̀ tó kọjá yìí, òun ni arábìnrin Kẹ́misọ́lá yìí ló bímọ nínú ọgbà ẹ̀wọ̀n.
Ó bímọ láyọ̀.
Ó bímọ láyọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n fi sí. Wọ́n ní kí ni arábìnrin yìí, kí ló bímọ sínú ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n sá mọ́ ní ìpínlẹ̀ Ondo sí? Làwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan tó mọ bí nǹkan ṣe ń lọ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí gómìnà Rotimi Akérédolú tìpínlẹ̀ Ondo, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí àwọn èèyàn tó ní fọ̀lẹ́ ìkànnà nípínlẹ̀ Ondo pé ẹ̀ tiẹ̀ láàánú, ẹ fi kélé òfin gbé ọmọdébìnrin ọmọ ọdún 18, 18 years, lórúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́misọ́lá Ògúnníyì, lẹ́ni tó wà nínú oyún, wípé látàrí kó kópa níbi ẹ fi òpin sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SARS ìwọ́de ìfẹ̀hónúhàn nígbà náà. Wọ́n ní arábìnrin yìí tún wá bímọ sí ọgbà ẹ̀wọ̀n eléyìí tẹ́ ẹ sá mọ́, ẹ̀ sì tún fi ilẹ̀. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, Rotimi Akérédolú, ọ̀rọ̀ jáde látọ̀dọ̀ àṣẹ tẹ̀lé látọ̀dọ̀ iléeṣẹ́ tó ń rí sí ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ondo, látọ̀dọ̀ ẹni tí ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ ọ̀hún, Ọmọlára Adéjùmọ̀. Wọ́n ní ṣe ni wọ́n ti pa á láṣẹ pé ṣe rí arábìnrin, ẹ kọ́kọ́ fi ilẹ̀ kó máa relé ná látàrí. Oh my God.
Ó dà, ẹ jẹ́ ká lọ sójú ìwé keje ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí lórí ìwọ́de ìfẹ̀hónúhàn náà ni o.
Kí ló wí?
Àwọn kan wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nílùú Àbújá lánàá, níbi tí wọ́n ti ń pè pé ó di dandan o, bàbá Buhari, èyí tẹ́ ẹ ṣe ní kòtò, ẹ kọ̀wé fiṣẹ́ sílẹ̀, ẹ dìde lórí àga ìṣàkóso. Gẹ́gẹ́ bá a ti rí, àwọn oníwọ́de kan, òun náà ni wọ́n fi ìwọ́de ẹ̀hónú kan, wọ́n fi dá ìlú ẹ bá wa dé iná tó, ẹ kúrò lórí àga kẹ́ ẹ dìde o, ní pàtàkì lórí tààbù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ pé àwọn olùwọ́de náà, eléyìí tó jẹ́ àwọn ọ̀dọ́ ni wọ́n pọ̀ jù láàrin wọn, òun náà ló jẹ́ pé abẹ́ agbóòrùn Revolution Now òun náà ni wọ́n fi ṣe ìwọ́de wọn o. A gbọ́ wípé láàárọ̀ kùtùkùtù lánàá ọjọ́ Ajé, òun náà ni wọ́n gbé ìwọ́de wọn ó di rẹ́rẹ́ ní ojú òpópónà Umaru Yar'Adua, eléyìí tó jẹ́ pé òun ló ṣe déédéé ojú òpópónà eléyìí tó lọ sí pápákọ̀ òfurufú tàgbáyé ni tí wọ́n sọ lórúkọ Nnamdi Azikiwe, eléyìí tó wà nílùú Àbújá, tó dẹ̀ jẹ́ pé ẹsẹ̀ kì í wọ́n lójú òpópónà yìí. Àwa gbọ́ ipe ìwọ́de wọn ó da gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbàbẹ̀, ó dà wọ́n ríboríbo lọ́nà. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọ́n gbé àwọn agbègbè bíi Lùgbè, Kùjé àti gbogbo agbègbè eléyìí tó súnmọ́ pápákọ̀ òfurufú náà, òun náà ló jẹ́ kí wọ́n tó ráàyè jáde inú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó gbà wọ́n ní àágùn tó pọ̀ lánàá. Àwọn ọlọ́pàá, òun náà ni wọ́n sáré kó lọ síbẹ̀, eléyìí tó jẹ́ orí afárá Dáńtàtà, òun náà ló jẹ́ pé gbogbo wọn kóra wọn sí, òun làwọn ọlọ́pàá tí wọ́n tún wọn ká mẹ́. Ìyẹn tó jẹ́ pé gbogbo iná tí wọ́n dá sójú ọ̀nà àti gbogbo igi tí wọ́n gbé dínà, gbogbo ẹ̀ pátá làwọn ọlọ́pàá gbé kúrò ńbẹ̀. Àwa gbọ́ ipa ikọ̀ pàtàkì inú àwọn olùfẹ̀hónúhàn náà tí orúkọ tiẹ̀ tó jẹ́ Michael Adenola, nígbà tó ń bá wọn akọ̀ròyìn ìwé ìròyìn The Punch sọ̀rọ̀, ibẹ̀ náà ló ti sọ, ó ní ẹ jẹ́ ká bira wa léèrè, gbogbo ọmọ Nàìjíríà, ṣé nǹkan tẹ́ yín lọ́rùn bó ṣe ń lọ yìí? Ó ní ààrẹ Muhammadu Buhari, bàbá kan jókòó sàbújá ni, bàbá ò tiẹ̀ sọ ipe àwọn ọmọ ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ wò ó, tó bá jẹ́ orílẹ̀-èdè eléyìí tó ti lajú dáadáa, tí wọ́n ní ìdàgbàsókè, tí wọ́n sì mọ ohun tí wọ́n ṣe, tí aṣíwájú tó fẹ́ràn àwọn ọmọ ẹ̀yìn náà làwà, ó ní ààrẹ wọn á ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ níbi tí nǹkan dé lórílẹ̀-èdè báyìí. Ó ní ṣùgbọ́n Nàìjíríà ti wá ò rí bẹ́ẹ̀, ìyà ń jẹ ni a sì ń mú un mọ́ra. Ó ní ẹ wò ó, ìnira pọ̀ ní Nàìjíríà, kò sí ààbò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun náà ló ti bàjẹ́ lẹ̀ yìí. Ó ní ṣùgbọ́n ààrẹ wa ó dẹ̀ jókòó síbẹ̀, àwọn èèyàn dẹ̀ ń wò ó takòkò. Bàbá ẹ̀yà resign, ẹ kọ̀wé kẹ́ ẹ fiṣẹ́ sílẹ̀, pàápàá lórí ọ̀rọ̀ ààbò ní Nàìjíríà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ojú ìwé keje ìwé ìròyìn The Punch ló wà láàárọ̀ yìí.
Ẹ̀jẹ̀ àtúntọ̀ kó di rẹ̀rẹ̀ mú lọ sí ojú ewé karùn-ún ìwé ìròyìn Nàìjíríà Tribune dòdòmídòmí.
Yes, kẹ̀.
Wọ́n ní kówé tún kẹ́kọ̀ọ́ ha ní ìpínlẹ̀ Kwara látàrí bí àwọn igun méjì nínú ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe kọlura wọn tí wọ́n ṣera wọn léṣe yánnayànna ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lójú ewé karùn-ún ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fótó ní ṣe é lálàyé o. Wọ́n ní àwọn igun àkọ́kọ́ òun ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ẹni tí í ṣe kọmíṣánná, ìyẹn alákòóso fọ́rọ̀ ọ̀rọ̀ omi tòun ti àwọn ohun àlùmọ́ọ́nì inú omi ní ìpínlẹ̀ Kwara, Alhaji Fẹ́mi Agbájé. Wọ́n ní àwọn igun kejì nínú ẹgbẹ́ òṣèlú APC bákan náà ní ìpínlẹ̀ Kwara, àwọn yóò ń ṣe àtìlẹ́yìn fún ẹni tí í ṣe sẹ́nitọ̀ tó ń ṣojú gúúsù ìpínlẹ̀ Kwara nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nàìjíríà. Wọ́n ní àwọn igun méjèèjì yìí, òun ni wọ́n wà nínú igun nínú ẹgbẹ́ òṣèlú APC kan náà. Wọ́n ní ṣùgbọ́n ní ọjọ́ Àìkú Sunday eléyìí tó kọjá yìí, ní agbègbè kan tó ń pè ní Túmádé, wọ́n ní àwọn olólùfẹ́ Alhaji Fẹ́mi Agbájé tóun ń ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì inú omi ní ìpínlẹ̀ Kwara, òun ni wọ́n kóra wọn jọ tí wọ́n sì ń ṣe ìpàdé níbi tí wọ́n ti ń jẹ́jẹ́ àtìlẹ́yìn tòun ti àwọn olólùfẹ́ tí wọ́n ń jẹ́jẹ́ àtìlẹ́yìn fún Alhaji Fẹ́mi Agbájé ọ̀hún. Wọ́n ní bẹ̀ ní àwọn olólùfẹ́ ti sẹ́nitọ̀ tó ń ṣojú gúúsù ìpínlẹ̀ Kwara nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní bẹ̀ ni wọ́n ti kọlù wọ́n, tó jẹ́ pé lẹ́yìn ọ̀sọ́kà òun ni àwọn èèyàn tó ń bẹ ní agbègbè Túmádé eléyìí tó ń bẹ ní ìlú Ọ̀fà ní ìjọba ìbílẹ̀ Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn òkè takotako tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí ara rẹ̀. Ìkan lára àwọn tó fara gbọgbẹ́ níbi ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó bá òun náà ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ó ní àkọ́kọ́ náà òun ò dárúkọ òun o, ẹ forúkọ bòun láṣìírí sì jẹ́ pé wọ́n kó wọlé láti ìpínlẹ̀ mi tí wọ́n ti wà lọ́dọ̀ Aláàjì yìí tí wọ́n sì ń jẹ́jẹ́ àtìlẹ́yìn tó lóòrìn fún wọn níbi tí wọ́n ti ń ṣe ìpàdé tí wọ́n tòun ti ìwọ́de wọn. Òun ni àwọn ọmọ ìsọta kan ló ti sọra wọn di báràká tí wọ́n sì jalù wọ́n bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ ìwádìí alágbára ti bẹ̀rẹ̀ o. Gbogbo àwọn tó fara gbọgbẹ́ àti àwọn tó ṣèṣe, wọ́n ní wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ńlá ilé tó ń bẹ ní ìlú Ìlọrin, UITH tó ń bẹ ní ìlú Ìlọrin tí ṣe olúùlú ìpínlẹ̀ Kwara, tí wọ́n ti ń gba ìtọ́jú láàkótá wàyé ní kọ́lọ́n kó jọ́ kó máa fi ṣọ́ ẹ̀, kó máa fi ṣọ́ wa. Òun ni ìròyìn yẹn ń sọ lójú ewé 5 ìwé ìròyìn Nigeria Tribune.
Ọkọ̀ ìwé ìròyìn The Punch ni mo wá sí ìpínlẹ̀ Ògùn lójúmọ́ àárọ̀ yìí. Ojú ìwé 6 ibẹ̀ ni mo dé o, tí wọ́n pè ní Know Your Health Status, eléyìí tí wọ́n ṣe ní Òkè Mọ́sàn lábẹ́òkúta. Ibẹ̀ gan ni gómìnà ti sọ̀rọ̀ inú àtẹ̀jáde ìròyìn eléyìí tẹ̀ ń tó jẹ́ akọ̀wé ìròyìn ní ọ́fíìsì ti olórí àwọn òṣìṣẹ́ ìjọba ìyẹn nípínlẹ̀ Ògùn, Pásọfà Adésínà, eléyìí tó fi síta. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ ìpè gómìnà ó ṣe àpèjúwe àwọn òṣìṣẹ́ tá a ní nípínlẹ̀ Ògùn ìpè ẹ̀wò kò síbì kan káàkiri gbogbo àgbáyé. Àyíwò ó wà lójú ìwé 6 ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ẹ jẹ́ ká sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Tá a bá lọ, tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀ ń tẹ̀ wájú.
Ìtẹ̀wájú.
Wọ́n ní àwọn ikọ̀ ọmọ ológun léde Nàìjíríà, wọ́n tún gbẹ̀mí lẹ́nu àwọn ikọ̀ alákatakítí ẹ̀sìn Boko Haram tó tó 20 níye ní ìpínlẹ̀ Borno. Thank you. Òun ni ìròyìn yẹn ń sọ. À ń lọ, à ń padà bọ̀. Olùṣèyẹ ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsù Adégbìtẹ́. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Wasiu, this one wey you happy like this, you chop money ni?
Wetin I chop pass money o, because as you see me so, this Ileya don set.
Wasiu, yarn me na.
See, I go yarn you. Revolution Plus Property don come back with another one wey dem dey call Ileya Extraordinary Promo.
Wawu.
Yes o, from June 14th till August 30, when you subscribe into any of their properties wey dey Lagos, Abeokuta, Shimawa, Ibadan and Abuja, just pay shikini money between 50,000 naira to 3 million naira or more. You get to win bags of rice, oil, food seasoning, salt, chicken, ram, even live cow. E never finish o, you fit even spread your remaining payment for 6 months without interest. For more information, you fit visit their website for www.revolutionplusproperty.com or call 0811 283 5555, 0811 286 5555. No forget say terms and conditions dey sha o.
Revolution Plus Property, affordable housing.
Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á sì paradà. June 6 Energies Nigeria Limited, níbi tá a ti ń fi ìmọ́lẹ̀ Ṣọlá. Ẹ wá jẹ nínú ọlá wa kábàá ń ṣe alternative solar inverter power supply ká fi pèsè iná fún yín pẹ̀lú agbára oòrùn. 75% lẹ́ máa kọ́kọ́ san tẹ́ fi máa máa lo iná yàlà yòlò fún wákàtí 8 ó kéré tán lójoojúmọ́ pẹ̀lú standing fan kan àti LED bulb 6. Àkówá lọ́fẹ̀ẹ́, àfíksẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ sì máa sanwó tó kù díẹ̀díẹ̀ fóṣù 3. Fún Glory Solar Package GX 500 watts, ẹ san ₦190,000 gẹ́gẹ́ bí owó àkọsán, ẹ wá san 60 àkọsán, ẹ wá san ₦28,750 tó kù fóṣù 3 gbáko. Ẹ fojú kàn wá ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta. Ẹ pè wá sórí 08129267722. June 6 Energies Nigeria Limited, àgbà nínú ìpèsè iná láti inú agbára oòrùn.
Ẹ̀yọ́ ọmọ yẹn lálùbáríkà. Ẹ̀ látàmí ìwé àwọn bàbá yín, àwọn ìyá yín, mọ̀lẹ́bí àti gbogbo ará ládùúgbò. Pé kọ́ máa kọ́ tí kún owó lẹ́ òkókó wọn rà. Iléeṣẹ́ First January Agro Investment Limited. Àwa Lansarudin House, Quarry Road, Pepsi, Lábẹ́òkúta, 08165646535. Ẹ ò ní sọ̀wọ́ nù.
Láti ní ojúlówó mọ̀ tó nílò tó fi darapọ̀ mọ́ṣẹ́ ẹ̀gbóhùnsáfẹ́fẹ́ tó sì dakọ́ṣẹ́ mọṣẹ́ tí mùṣemúṣẹ́ dámúṣẹ́ yàtọ̀. Splash FM Media Academy ti pèsè ìdánilẹ́kọ̀ọ́ tó gàgàǹgbà fún gbogbo ẹni tó nífẹ̀ẹ́ láti dojúlówó agbóhùnsáfẹ́fẹ́ tàbí ẹni tó fẹ́ fìmọ̀ kúmọ̀ nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tẹ́ sì gbàwé ẹ̀rí mo yege. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ Splash FM Media Academy dá lórí Introduction to Presentation, Program and Content Development, Journalism, Basic Production, Digital Media, Yorùbá Presentation, tó ń ti ìtọ́sọ́nà lórí ìṣe ẹni pẹ̀lú àwọn gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ fún 55.com/academy, 07054393332 tàbí 08056998676. Ẹ sì lè kàn sórí Facebook, Twitter àti Instagram wa @SplashFMMediaAcademy. Mú àlá rẹ ṣẹ láti dojúlówó agbóhùnsáfẹ́fẹ́ lónìí. Splash FM Media Academy, à ń fọmọlúwàbí ṣe iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́jọ́.
Ìgbà láṣọ, ìgbàlẹ̀wù, ìgbà kan rèé táwọn baba ńlá wa falẹ̀ mọ́ iṣẹ́ àgbẹ̀ gan-an. Àwọn àgbẹ̀ abisuyọ lóko bọ̀kùọ̀ tí wọ́n sì ń jèrè rẹpẹtẹ. Ó ṣùyọ bí òṣùmàrè pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́. ABR Agro Limited, ìgbọ̀tún fáwọn àgbẹ̀ lórí àwọn ilẹ̀ oko wọn. Wọ́n ní ilẹ̀ ní Òṣìẹ̀lẹ̀ àti Alábàtà, ₦40,000 per plot. Bẹ́ẹ̀ sì ni orílẹ̀ ìlúgùn pẹ̀lú àpèsè ọbàjá ìdí ẹ̀mẹ́, ₦30,000 per plot. Èyíkéyìí ilẹ̀ àgbẹ̀ tẹ́ bára lọ́dọ̀ wọn, ẹ ó jèrè tó pọ̀ rẹpẹtẹ torí pé àwọn kan ti wà láti ra èrè oko yín àti láti bá yín tà á sí òkè òkun. Bẹ́ẹ̀ sì làwọn tí yóò máa fi dáko tẹ́ ẹ máa gbọ́ ọ̀pọ̀ owó lórí ẹ̀ náà wà níkàlẹ̀ pẹ̀lú àjọsọ àti ìlànà. Nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236. Ìgbọ̀túndé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà yín èèyàn wa, ẹ jẹ́ àtẹ̀síwájú náà àgbéyẹ̀wò àwọn kókó ìròyìn tó jáde láàárọ̀ yìí.
Ẹ jẹ́ tọ́ kó di rẹ́rẹ́ mú un lọ sí ojú ewé kẹjọ ìwé ìròyìn Nàìjíríà Tribune. Wọ́n ní ìjọba àpapọ̀ léde Nàìjíríà látọ̀dọ̀ mínísítà tó ń rí sí ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àdàmú Àdàmú, ó buwọ́lu ìdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Wọ́n ní tí sùn ti bàtà ti bàtà.
Kọ́nà kó ṣàánú mi. Wọ́n ní àkọ́kọ́ ó ń bẹ ní ìpínlẹ̀ Akwa Ibom, ẹ̀kejì ìpínlẹ̀ Jigawa, ẹ̀kẹta Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ẹlẹ́kẹrin òun wà ní ìpínlẹ̀ Bauchi. Àfi sùúrù tún ròyìn mi. Wọ́n ní bákan náà nínú ìwé ìròyìn The Nation, ó jẹ́ kó tó mú yún. Wọ́n ní ọ̀kan lára àwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ káàrọ̀ òjíire, Olóyè Ọ̀làdìpúpọ̀ Ọ̀làdọ̀sùn, wọn ló ti ṣe lálàyé fún àwọn tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà wípé dípò tí wọ́n fi ń pè fún ìdásílẹ̀ Odùduwà, ó yẹ kí wọ́n máa pè fún àtúntò tòun ti àtúnṣe ìwé òfin eléyìí tá à ń lò lórílẹ̀-èdè Nàìjíríà ni, torí pé bí wọ́n ṣe ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà yìí kò lè tán ìṣòro eléyìí tó ń kojú ilẹ̀ káàrọ̀ òjíire ní orílẹ̀-èdè Nàìjíríà. Secession cannot solve Yorùbá problem. English nínú ìwé ìròyìn The Nation òun ló wà.
Ó dáa, lójú ìwé karùn-ún ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, wọ́n máa gbọ́ ìgbẹ́jọ́ ìgbà onídùúró Bàbá Ìjẹ̀ṣà tó bá di lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà nú èyí. Gẹ́gẹ́ bá a ti rí, òṣèré orí ìtàgé ni Ọlárẹ̀wájú Omiyinka tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà náà ló jẹ́ pé tó bá di ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Tọ́sí ọ̀sẹ̀ tá a wà nú èyí, wọ́n á tún gbé lọ sílé ẹjọ́ o, ìyẹn ti ìpínlẹ̀ Èkó, lórí ẹjọ́ tíjọba ìpínlẹ̀ Èkó ń bá ṣe lórí pé ó ní ọmọ kékeré kan tó ṣe ohun tí ò tọ́ pẹ̀lú rẹ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn ó di rẹ́irẹ́i lójú ìwé karùn-ún ìwé ìròyìn The Punch. Ibẹ̀ náà la tún ti rí o wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti kẹ́dùn pẹ̀lú ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ náà lórí ilé rẹ̀ eléyìí tó wà nílùú Abẹ́òkúta tó jóná, ìyẹn láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bá a ti ríròyìn ń kà lẹ́kùnrẹ́rẹ́, a gbọ́ pé lọ́jọ́ Sunday níjẹta òun náà ní ilé ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Wálé Ọlọ́kọ̀dé, òun náà ló jóná. A gbọ́ pé iná náà ló jẹ́ fún bíi wákàtí 2, iná tó jẹ́ pé nǹkan bíi aago 6 àrọ̀lẹ́ náà ló bẹ̀rẹ̀, wákàtí 2 gbáko òun náà ló fi jó. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lánàá. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti wá kẹ́dùn pẹ̀lú Wálé Ọlọ́kọ̀dé fún ilé rẹ̀ eléyìí tó jẹ́ pé ó jóná, ìyẹn nílùú Abẹ́òkúta. Ojú ìwé karùn-ún ìwé ìròyìn The Punch ìyẹn náà wà láàárọ̀ yìí.
Ọ̀yá, níbi tá a bá ìròyìn dé yìí, ẹ jẹ́ ká kàn sẹ́yìn ara lé. Ojú òpó méjì lẹ́ẹ̀fi láǹfààní láti kàn sí wa, bẹ́ẹ̀ lẹ́tún láǹfààní láti kàn sí wa lójú òpó Facebook àkọ́kọ́, 07044001067, 070.
44001067 lójú òpó Facebook. Bákan náà, àǹfààní wà láti fi àtẹ̀jíṣẹ́ sọwọ́. Kìkìdá kẹ́ẹ̀kan lọ sójú òpó Facebook, kẹ́ẹ̀tẹ̀ Splash FM 1067, Splash FM 1067, níbi abẹ́ comment, ẹ fi comment, ẹ fi sọwọ́ sí wa ń bẹ̀. Ó yá, Olùṣeyẹ Adégbìtẹ́, tan fóònù ká gbọ́ àìpè lápá abẹ̀yẹn. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ̀ka àwọn ẹ̀kọ́ ojúmọ́.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Bàbá náà ní palaka ẹ̀ ní ṣubú dànù.
Yes sir.
Aṣíwájú Fatai láti ìdọ̀. Ẹ lórí ọmọ tí mo dálẹ̀ nípínlẹ̀ Ondo yẹn kó jùmọ̀ síbẹ̀ yẹn. Ẹ wíwí ńlá ni o. Ẹ kó náà bá dé kó má ṣe wẹ̀mọ̀ láéláé o. Agbára iléeṣẹ́ yẹn nìjọ́ ẹ̀ṣẹ́ pé ètò.
Ẹ ṣeun. Ẹ̀já tún wẹ̀ tó tún wà ń bẹ̀.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o.
Ìpè yín ti já lójú òpó Facebook. Ọlọ́run Sànyà Àjàyí Samsudeen, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Ayinla, àwa náà kì í yín. Wọ́n ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣá, wọ́n ní tó it is well yóò ìgbóná fi kọ́ àdúpẹ́, Ọlọ́run ṣàánú wa. Samsudeen, àti rí àtẹ̀jíṣẹ́ yín lójú òpó Facebook.
Ẹ kú ojúmọ́, ẹ tó wà lápá bíi.
Mọ́yè Haruna Adégòkè lójú òpó Facebook, wọ́n ní ẹ̀yin náà rí gbogbo àwọn tó ń ké sí Sunday Ìgbòho tí wọ́n sì ń sin nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé ìdásílẹ̀ Odùduwà kò lè tán ìṣòro eléyìí tí ilẹ̀ káàárọ̀ òjìrè tí wọ́n ń kojú. Wọ́n ní sí èyí fún àfihàn wípé a nígbàgbọ́ tó kún nínú àwọn adarí ilẹ̀ Yorùbá tó ń pè fún àwọn èèyàn yìí ṣá. Béèrè náà béèrè lójú òpó Facebook, Adébóyè Adégòkè.
Ẹ káàárọ̀ o. Ẹ kú ojúmọ́ lápá bíi, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ó.
Àìlá kọ́rìtì mo kì í kò ní bàjẹ́ fún mi. Orúkọ mi ní Ayédábà ọmọ ilé íńtánẹ́ẹ̀tì láti pàṣẹ.
À ń gbọ́ ojú òpó yẹn ò máa tọ́.
Hello.
Bóyá kẹ́ ẹ sún kúrò díẹ̀ lápá bí tẹ́ ẹ wà yẹn ká lè gbọ́ yín dáadáa.
Ẹ sún kò ń bẹ̀ ká gbọ́ yín dáadáa.
Hello.
Hello.
Dàbí pé òtútù ń ṣe àwọn ojú òpó yìí láàárọ̀ yìí.
Ìròyìn ti JAMB eléyìí tá a kà lẹ́ẹ̀kan, ẹnìkan fi sọwọ́ lójú òpó Facebook pé ká àkókò yẹn ni ò tó. Wọ́n ní àjọ ilé tó ń rí sí ìdánwò oníwèé 10 láṣewọlé, ìdánwò aláṣewọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí JAMB, wọ́n ní wọ́n ti ṣe lọ́làyé wípé àwọn èsì ìdánwò eléyìí tó jẹ́ 24 tí àwọn ti kọ́kọ́ gbéléde, 24 enlisted centers, níbi tí àwọn èèyàn, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti ṣe ìdánwò tí wọ́n sì ti rí èsì ìdánwò wọn tí wọ́n ti gbé e jáde tí àwọn ti fi léde. Ọ̀gá lẹ́ka tó rí sí ìkànsíra ẹni lọ́dọ̀ àjọ JAMB, Ọ̀mọ̀wé Fabian Benjamin, òun ló fi ìta. Wọ́n ní èrèdí èyí tí àwọn fi ní kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kí wọ́n tún lọ tún rìpíríǹtì jáde òun ni wípé àwọn àtúnṣe kọ̀ọ̀kan ti dé bá èsì eléyìí tí àwọn gbé jáde. Ìdí rèé tí àwọn fi ní àwọn akẹ́kọ̀ọ́ tó bá ti lọ píríǹtì rìsọ́ọ̀tì rẹ̀ jáde tẹ́lẹ̀ kó tún lọ sí kàfọ́.
Tó jẹ́ nígbà tó jẹ́ bàbá wọn ọ̀tọ́ pé kí Nàìjíríà máa gbé plane wọ ìlú wọn, ká má wà sọ wọn náà bíbá wa náà lọ ìlú wọn, àgbé plane wọ ìlú wọn, tó bá ti rí plane wa nílùú wọn tó bá ń wọ̀ kọ́ sí.
Egbe.
Bí a torí pé yòó ní ohun tẹ́ ẹ fẹ́ ṣe ń Dubai ẹbí sọ bẹ́ẹ̀.
Kì í sí dodo bẹ́ẹ̀ lọ, ìjẹjà dà ó tẹ lọ́rùn.
Tọ́ba jẹ́ pé ẹni ohun tẹ́ ẹ fẹ́ ṣe UAE.
Ẹ wo iye ó tó gẹ́ láàárọ̀ yìí, ẹja máa kó gbogbo òròyìn wa ká máa padà síbi àti wá títí ìgbà tá a bá tún máa gbóhùn ara wa. Ẹ má gbàgbé gbogbo ètò tá a ti là kalẹ̀ fún gbádùn yìí, ó ń tẹ̀ síwájú ìbẹ́ńbẹ́ dédé wọn bẹ́ẹ̀. Ó dà, ẹja máa dágbére. Ẹ Ayọ̀bámi Akínládé.
Nbẹ́nbẹ́.
Ẹ̀yin bẹ́ẹ̀ òun náà wá láàárọ̀ yìí.
Roland Moyera.
Roland Moyera bá àròyìn, Roland Moyera.
Nbẹ́nbẹ́.
Ọ̀làdìwúrà wo Fisáyọ̀.
Nbẹ́nbẹ́.
Ṣèyí Adégbìtẹ́.
Òun náà ń bẹ́ńbẹ́.
Tóbi Lọ́ba Michael.
Nbẹ́nbẹ́.
Tatún ní bẹ́ẹ̀bẹ́.
Bàbá ọlọ́jọ́ bí àná.
Ó Gbóyèga Ọ̀lànì.
Òun náà ń bẹ́ńbẹ́.
Ìbẹ̀ǹbẹ̀ ẹ̀yìn tatún ni. Kò lè tán o, wọ́n pọ̀ tí wọ́n bẹ́ẹ̀ o.
Oyè kú ọ̀fẹ́ gbálàn.
Ayò.
Àti ní dago 5 ìrọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ títí aago 5, Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.